Àwọn sọ́jà Amẹ́ríkà ti dé sí Nàìjíríà o. Kò sí ẹni tó mọ̀ nílùú níbí, kódà ìròyìn náà kò jáde tẹ́lẹ̀, àfi nígbà tí Donald Trump, olórí ilẹ̀ Amẹ́ríkà, kọ sí ojú òpó ayélujára ẹ̀ pé àwọn atamátàsé ológun ilẹ̀ àwọn ti fi bọ́ǹbù kọlù wọn nílẹ̀ Haúsá látọjú ọ̀run lọ́jọ́ ọdún Kérésì gan-an, Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2025. Ṣé a wí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Trump ti lérí pé àwọn ń bọ̀ ní Nàìjíríà, àwọn sì ń kógun bọ̀ ni. Bí àwọn bá sì dé, gbogbo àwọn afẹ̀míṣòfò yóò sáré kàbàkàbà ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà sì rí lọ́jọ́ yìí, nítorí Trump fúnra ẹ̀ ló kéde. Bẹ́ẹ̀ ni kò kéde nígbà tí wọ́n ń lọ tàbí nígbà tí wọ́n wà lọ́hùn-ún. Wọ́n ti parí iṣẹ́ tí wọ́n lọ ṣe kó tó kéde. Lọ́rọ̀ kan, láìsí tàbí ṣùgbọ́n nínú, àwọn Amẹ́ríkà ti dé sí Nàìjíríà. Ilẹ̀ Haúsá ni wọ́n sì gbà lọ tààrà, níbi tíná ogun àwọn afẹ̀míṣòfò yìí ti ń jó ju ti àwọn àdúgbò míì lọ. Kò sí kinní kan níbẹ̀, ìjà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí kì í ṣe àkọ́kọ́ rèé tí ilẹ̀ Amẹ́ríkà yóò gbógun ti àwọn afẹ̀míṣòfò láwọn orílẹ̀-èdè míì. Kìnní náà ti mọ́ wọn lára, ó sì dájú pé ti Nàìjíríà náà kò ní yàtọ̀, torí ìjọba Nàìjíríà fúnra wọn lọ́wọ́ sí i. Ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 22 oṣù yìí ni àwọn oníròyìn àgbáyé ní Reuters ti kọ́kọ́ gbé jáde pé àwọn ológun ilẹ̀ Amẹ́ríkà ti ń fò káàkiri apá kan ilẹ̀ Nàìjíríà o, tí wọ́n ń wo ibi tí àwọn afẹ̀míṣòfò wà, pé láti inú oṣù kọkànlá tó kọjá yìí ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n ní àwọn ẹropléènì tó ń ṣiṣẹ́ yìí, Accra ní Ghana ni wọ́n wà, àti pé níbẹ̀ ni wọ́n ti ń gbéra láti wá fojú àkàlà wo àwọn aginjù àti ààyè gbogbo táwọn afẹ̀míṣòfò wà lápá ilẹ̀ Haúsá àti ibòmíì tí wọ́n farapamọ́ sí tí wọ́n ti ń ṣe iṣẹ́ ibi wọn. Nígbà náà ni wọ́n ti sọ pé ó ṣeé ṣe kí ìjọba Nàìjíríà mọ̀ nípa kinní náà, àmọ́ kò sí ẹni tó já akúnra ní Nàìjíríà tiwa níbí, nítorí ìjọba kò sọ̀rọ̀ náà fẹ́ nìkan, mọ̀ sínú mọ̀ síkùn làwọn náà fọ̀rọ̀ ọ̀hún ṣe. Àwọn náà kò mọ bí kinní náà yóò ṣe ṣẹlẹ̀ ní àyà wọn sì ń já kí ọ̀rọ̀ náà má padà búrẹ́kẹ́ mọ́ wọn lọ́wọ́ tàbí kó gba ọ̀nà míì tí wọn kò fẹ́ yọ sí gbangba. Èyí ló ṣe jẹ́ pé ìkéde ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá yìí gan pé àwọn sọ́jà Amẹ́ríkà ti dé sí Nàìjíríà, wọ́n kọlu àwọn afẹ̀míṣòfò nílẹ̀ Haúsá. Ìkéde ọ̀hún ò wá láti Nàìjíríà, Amẹ́ríkà ló ti kọ́kọ́ jáde. Nígbà náà ni Donald Trump kéde báyìí pé lálẹ́ yìí, pẹ̀lú àṣẹ mi gẹ́gẹ́ bí olórí ológun pátá, orílẹ̀-èdè Amẹ́ríkà kọlu bùbá àwọn afẹ̀míṣòfò ISIS tí wọ́n wà ní apá ilẹ̀ Haúsá ní Nàìjíríà. Àwọn ẹni aburú tí wọ́n ti ń pa àwọn èèyàn, pàápàá àwọn Kìrìsìtẹ́nì nípakúpa, irú èyí tí ò sẹ́nìkan tó rí irú ẹ̀ rí lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Mo ti sọ fún wọn tẹ́lẹ̀ pé tí wọn ò bá dáwọ́ pípa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa dúró, pé gbọ́dọ̀ yóò gbé wọn o. Lálẹ́ yìí gbọ́dọ̀ ti gbé wọn, nǹkan ti ṣe wọ́n. Àwọn ẹ̀ka àwọn jagunjagun wa ti fi agbára ńlá kọlù wọ́n. Wọ́n kọlù àwọn oníbàjẹ́ yìí níbi tí wọ́n bá sí. Ìkọlù ńlá tó jẹ́ Amẹ́ríkà nìkan ló lágbára láti ṣe bẹ́ẹ̀. Lábẹ́ ìjọba tèmi o, orílẹ̀-èdè tiwa kò ní gbà kí àwọn alákatakítí afẹ̀míṣòfò tí wọ́n ń pe ara wọn ní mùsùlùmí kan gbérí tàbí kí wọ́n dàgbàsókè níbikíbi lágbàáyé. Kí Ọlọ́run bùkún fún àwọn ọmọ ogun wa. Gbogbo yín ẹ kú ọdún Kérésìmesì, kódà títí dórí àwọn afẹ̀míṣòfò tí kú òjijì pa. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn afẹ̀míṣòfò yẹn ló sì máa kú sí o, àfi tí wọ́n bá jáwọ́ nínú pípa àwọn èèyàn káàkiri. Lójú ẹsẹ̀ ní ìjọba Nàìjíríà náà ti dáhùn sí i. Wọ́n ní lóòótọ́ ni kinní náà, àti pé àwọn mọ̀ sí i. Wọ́n ní àwọn nílò ìfọwọ́sowọ́pọ̀ àti ìrànlọ́wọ́ láti ìta kí àwọn lè fòpin sí ìfẹ̀míṣòfò yìí ni, àti pé irú ìfọwọ́sowọ́pọ̀ náà ló ṣiṣẹ́ lọ́jọ́ Kérésì yẹn. Àlàyé tí ìjọba gbé jáde láti iléeṣẹ́ ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni pé kì í ṣe pé Amẹ́ríkà wá gba ìlú wa o, tàbí wọ́n wá dá sí ìjà náà lọ́nà àìtọ́kọ́. Wọ́n dá sí ìjà náà láti ṣèrànlọ́wọ́ fún Nàìjíríà ni, nítorí bí nǹkan ṣe ń lọ, àwọn pàápàá rí i pé wàhálà gidi wà fún Nàìjíríà. Alukoro iléeṣẹ́ ilẹ̀ òkèèrè yìí, Kimiebi Ebienfa, ní níbi tí wàhálà ìbá ti wà ní kí Amẹ́ríkà dé lójijì láì sọ fẹ́nìkan. Àmọ́ èyí tí wọ́n wá ṣe yìí, àwọn mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni kò sí àdéhùn láti ta orílẹ̀-èdè Nàìjíríà fún ẹnikẹ́ni o.
Digbí ní Nàìjíríà wà, ọ̀rẹ́ sọ̀rẹ́ sì làwọn jọ ń ṣe láàrin Amẹ́ríkà. Ìrànlọ́wọ́ tí wọ́n sì ń ṣe fáwọn yìí kò ní nǹkan kan láti ṣe tàbí pé kinní kan wà tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn nítorí tí wọ́n wá bá àwọn gbógun ti àwọn afẹ̀míṣòfò yìí. Láti kín ọ̀rọ̀ yìí lẹ́yìn pàápàá, mínísítà fún ètò ààbò nílẹ̀ wọn lọ́hùn-ún, ìyẹn l'Amẹ́ríkà ní o, Pete Hegseth, ní òun dúpẹ́ gan-an lọ́wọ́ ìjọba Nàìjíríà fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Wọ́n ní wọ́n ṣe dáadáa pẹ̀lú àwọn gan-an ni o. Ó ní ààrẹ Amẹ́ríkà kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ó ní lójú gbogbo àgbáyé ló sá ti sọ pé pípa àwọn Kìrìsìtẹ́nì àti aráàlú ní Nàìjíríà tàbí níbikíbi gbọ́dọ̀ dópin. Hegseth ní ní ti àwọn ọmọ ogun Amẹ́ríkà, ìgbáradì làwọn wà nígbà gbogbo, lákọlákọ làwọn wà bí ìbọn. Mínísítà náà ní nígbà tí ààrẹ ti lè fáwọn láṣẹ tó ní kí àwọn gbéra, kò sí kinní kan tó ń dá àwọn dúró mọ́. Ìyẹn làwọn ṣe dé sí Sokoto lọ́jọ́ ọdún Kérésì gan, tí àwọn sì wọ ọ̀pọ̀lọpọ̀ ibi táwọn afẹ̀míṣòfò ibẹ̀ fi ṣe ibùbá wọn àti àwọn tí wọ́n wà níbòmíì pàápàá. Ó ní kinní náà lè má ṣeé ṣe kánkán bẹ́ẹ̀ o bí kò jẹ́ ti àtìlẹ́yìn tí àwọn ìjọba Nàìjíríà fún àwọn. Àwọn gan ni wọ́n jẹ́ kíkiní náà yá bẹ́ẹ̀ torí wọ́n tètè fi gbogbo ọ̀nà hàn àwọn. Olú iléeṣẹ́ àwọn ológun pàápàá ti sọ̀rọ̀, ìyẹn Defence Headquarters ní Nàìjíríà níbí. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ yìí fi àjọṣe tó wà láàrin àwọn àti ilẹ̀ Amẹ́ríkà hàn ní àjọṣe láti gba orílẹ̀-èdè wa kúrò lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń dúnkookò mọ́ wa. Àkéde fún iléeṣẹ́ ológun yìí, Major General Samaila Uba, ní àjọṣepọ̀ àwọn ológun Nàìjíríà àti tàwọn ará Amẹ́ríkà yìí ló jẹ́ kí àṣeyọrí wà nínú ìkọlù tí wọ́n ṣe sáwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pè ní ISIS ní Sokoto àti agbègbè ẹ̀, àti pé eléyìí fi hàn bí àwọn ti pinnu pẹ̀lú ìjọba Amẹ́ríkà láti fòpin sí ìfẹ̀míṣòfò lórílẹ̀‐èdè tiwa. Oníkìní náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó kù ní ìbọn ń ró. Kò ní pẹ́ tí àwọn afẹ̀míṣòfò wọ̀nyí yóò fi mọ̀ pé Nàìjíríà kì í ṣe ibi tí àwọn lè jókòó sí. Kíákíá ni wọ́n yóò tètè gbé ẹrù wọn tí wọ́n yóò sì wá ibòmíì lọ. Ọkùnrin alukoro fáwọn sọ́jà yìí ní gbogbo ohun tí àwọn ń ṣe yìí náà, ìjọba àpapọ̀ ló fáwọn láṣẹ. Àwọn ni wọ́n ní kí àwọn ṣe bẹ́ẹ̀ kí gbogbo ìlú lè mọ̀ pé Nàìjíríà kò sinmi lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí, kò sì lè pẹ́ kò lè jìnnà tí apá yóò fi ka gbogbo wọn. Bí a bá sì fẹ́ sọ tòdodo, apá àwọn ìjọba Nàìjíríà kò ká àwọn afẹ̀míṣòfò yìí rárá. Ohun tó sì fà á kò ju pé àwọn ológun wa ti gbàbọ̀dè, àwọn agbẹ̀yìngbẹ́bọjẹ́ sì pọ̀ nínú sọ́jà gidi débi pé àwọn sọ́jà wa kò lè rí afẹ̀míṣòfò fi ṣe ohunkóhun. Bí àwọn sọ́jà ti ń ṣètò tí wọ́n ń ṣètò tiwọn pé àwọn yóò mú àwọn afẹ̀míṣòfò pẹ̀lú ìgbésẹ̀ lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni àwọn tó ń gbàbọ̀dè nínú wọn ń lọ sọ fáwọn afẹ̀míṣòfò yìí nínú aginjù wọn. Kí àwọn sọ́jà Nàìjíríà sì tó débẹ̀, àwọn afẹ̀míṣòfò náà ti mọ ohun tó ń jẹ́ kí wọ́n rí wọn pa nípakúpa nìyẹn. Níwọ̀nba ìgbà tí Trump lòun kó ìbọn bọ̀ ní Nàìjíríà, àwọn afẹ̀míṣòfò ìwọ̀nyí ló jí àwọn èèyàn rẹpẹtẹ kó ní Kẹ́bì. Àwọn ọmọléèwé ni o, wọ́n sì tún kó àwọn míì ní Náíjà rẹpẹtẹ. Àsìkò ikọ̀ náà ni wọ́n wọ Kwara tí wọ́n kó àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì àti nínú oko wọn àti odidi abúlé pàápàá. Àmọ́ pẹ̀lú gbogbo bí wọ́n ti ṣe tó yìí, lóòótọ́ ni àwọn ìjọba gba àwọn èèyàn náà padà, wọn kò rí afẹ̀míṣòfò kankan mú un. Èyí tó fi hàn pé wọ́n bá wọn ṣe àdéhùn kí wọ́n tó rí àwọn èèyàn náà kó jáde níbi tí wọ́n há wọn mọ́ ni. Bírọ́ ni bóòótọ́ ni, torí kò sẹ́ni tó mọ ibi tó ti rí ìròyìn náà. Nasiru El-Rufai tinú ẹgbẹ́ ADC sọ lọ́jọ́ Ìṣẹ́gun yìí náà túsídẹ̀ẹ́ pé bílíọ̀nù 1 owó náírà níjọba Nàìjíríà fún àwọn afẹ̀míṣòfò yìí kí wọ́n tó dá àwọn ọmọléèwé tí wọ́n jí ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí padà fún wọn. Oṣù tó kọjá ni wọ́n ti jí àwọn ọmọ náà kó. Ìjọba kò sì lè kọlu àwọn afẹ̀míṣòfò tó kó wọn níbi tí wọ́n wà. Àwọn náà sọ pé ọgbọ́n làwọn dá sọ̀rọ̀ náà. Àwọn bá àwọn afẹ̀míṣòfò náà sọ̀rọ̀ ni. Wọ́n kọ́ kó àwọn ọmọ 100 jáde fún wọn. Ọ̀sẹ̀ yìí ni wọ́n sì kó àwọn 150 tó kù sílẹ̀ fúnjọba. Bẹ́ẹ̀ ni ìjọba kò rí ẹnìkankan mú títí di àsìkò yìí o. Wọ́n kàn gba àwọn ọmọ náà padà ni. Bí owó tí El-Rufai daríkọ bá pọ̀ jù, dájúdájú ìjọba kò lè ṣe kó má fún wọn ní nǹkan kan. Nínú ọ̀sẹ̀ yìí náà, pẹ̀lú bí wọ́n ti ń fún wọn ní nǹkan tó, làwọn afẹ̀míṣòfò yìí ju bọ́ǹbù burúkú ní Maiduguri níbi tí wọ́n ti tún pààyàn lọ́kànrin.
Àwọn afẹ̀míṣòfò yìí kò sì fi bò pé Nàìjíríà lókù tí àwọn fẹ́ dúró sí báyìí, pé kò sí ohun tí ìjọba wa lè ṣe fáwọn. Ohun tó ṣe jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló fẹ́ràn ohun tí àwọn ará Amẹ́ríkà wá ṣe rèé. Púpọ̀ nínú àwọn tí wọ́n gbọ́rọ̀ yìí ni wọ́n kan sáárá sí Donald Trump pé ó ṣeun. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń kí ìjọba Tinubu yìí náà, tí àwọn náà sì ń sọ pé tó bá jẹ́ Muhammadu Buhari ló wà níbẹ̀, àwọn gan ni wọn yóò ṣe ìdíwọ́ fáwọn sọ́jà Amẹ́ríkà yìí tí wọn kò fi ní rí àṣeyọrí kankan ṣe. Ọ̀pọ̀ àwọn olóṣèlú ilẹ̀ Haúsá tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, títí dórí Shehu Sani, aṣòfin láti Kaduna, ń sọ pé nǹkan dáadáa ni o, kí Nàìjíríà kàn rí i pé Amẹ́ríkà kò fi ìyẹn kẹ́wọ́ láti wọlé sí wọn lára ni. Àmọ́ pé ọwọ́ tí wọ́n gbé yìí, ọwọ́ tó dáa, ohun tó sì lè ran Nàìjíríà lọ́wọ́ ni. Àwọn tí wọ́n ń ṣe onígbọ̀nwọ́ àwọn afẹ̀míṣòfò yìí nìkan ni wọn ò tí ì ní lè sọ̀rọ̀, torí ọ̀rọ̀ hunhun ni o, inú ẹlẹ́dẹ̀ ni yóò máa gbé. Bí kinní náà bá ń dùn wọ́n, ó ń dùn wọ́n lásán ni, kò sẹ́ni tí wọ́n bí dáadáa tó gbọ́dọ̀ sọ. Àwọn sọ́jà Amẹ́ríkà ti dé sí Nàìjíríà báyìí o. Àsìkò yìí la ó sì mọ̀ bóyá ikún ló lóko bí pàkúté ni.